Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Ìyìn ọlá o, bàbá mi, ògo mà ní forúkọ rẹ. Mo ní ìyìn àtọlá, ògo mà ní forúkọ rẹ. Ayérayé nínú ayérayé, ògo nínú ògo, gbanigbani ayé sáyá, alábẹ́nú àsásí, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè. Mo ní ìyìn ọlá o, ògo mà ní forúkọ rẹ. Bàbá tó ń pa wá mọ́ bí ẹyin ojú, àrí ìró àlá tí ń tọ́jú wa, tí ń ṣèkẹ́ wa bí ọmọ ọwọ́. Mo ní ògo mà ní forúkọ rẹ. Ìwọ la gbọ́lá fún, ìwọ la gbógo fún, ìwọ la gbéyìn fún. Ayérayé nínú ayérayé. Mo ní o ṣáà mọ́ tọ́jú àwa lọ, a ó máa yìn ọ́ ní lójoojúmọ́. Kábíyèsí, ìyìn, ọlá àti ògo fún orúkọ adániwáyé, bàbá tó ń pa wá, tó ń jí wa lójoojúmọ́. Ọlọ́run tó tún ti jí wa sí ìmọ́lẹ̀ alààyè lọ́jọ́ tèní. Ńgbà ilẹ̀ mọ́ láàárọ̀ ló tún pé ọlá, dìde ńlẹ̀, ilẹ̀ ti mọ́. Mo ní, ah, ó tún ṣe mí báyìí. Mo ní, ah, daddy, oh, ẹ dẹ̀ fún mi 1 hour sí. Bàbá ní ilẹ̀ ti mọ́. Ó túmọ̀ sí pé kí máa ń ṣe gbogbo wa náà làárẹ̀ ní jí wa pẹ́pẹ́pẹ́ láàárọ̀ ẹni. Nítorí pé ọ̀pọ̀ la jọ sùn lálẹ́ àná tó sì di ẹni àná. Ṣùgbọ́n Elédùmarè ò jẹ́ kí èmi àti ìwọ ká di ẹni àná. Ẹ rí pé ìyìn, ọlá àti ògo ló yẹ fún orúkọ Olódùmarè. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́ni, ẹ jẹ́ á jọ máa fi yẹn náà kí Elédùmarè. Kémi wá máa fi yẹn náà kí yín kú àmójúbà. Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwaṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ó kọ́ mọ̀. Lẹ́ẹ̀dẹ̀rẹ́ mo ti máa ń kí wa, máa ń pẹ́ ẹ́, mo tún kí wa náà ni pé a kú ojúmọ́ ire lórí ètò ìjíròrò òwúrọ̀. Bí mo sì ń kí wa a kú ojúmọ́ ire, èmi àti èkejì mi náà lájọ wà lórí ètò, lájọ dé, àjọbalẹ̀ sórí ètò lóòrè ní náà ni. Ọmọge.
Èmi rèé o.
Bó o ní nǹkan?
Ó wà pa.
Olúwa mọ̀ ṣe. Àmọ̀kú òwúrọ̀.
Òwúrọ̀ gidi ni, òwúrọ̀ dáadáa, òwúrọ̀ ayọ̀, òwúrọ̀ ológo.
Òwúrọ̀ aláyọ̀.
A kú ojúmọ́ tó tún mọ́ wa lówùúrọ̀ yìí. À ń gbà á ládùrá wípé ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìṣẹ́gun, òun ló máa jẹ́ fún gbogbo wa pátápátá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko lẹ́yìn odi káàkiri àgbáńláyé, gbogbo ibi tí ẹ ti ń wo Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ìgbé ayé èyí tó rẹwà. Ẹ̀hún náà la fi ń sọ pé ayé wa á máa rẹwà. Bí tiwa ṣe ń rẹwà níbí náà ni ti ẹ̀yin olólùfẹ́ wa náà ló ṣe máa máa rẹwà.
Láṣẹ Ọlọ́run ọba.
Káàkiri. Gbogbo yín pátápátá la tún kí ẹ̀yin olólùfẹ́ wa ní diaspora. Gbogbo ibi tí ẹ wà pátápátá tí ọwọ́jà ilé-iṣẹ́ Kaftan Television àti ètò ìjíròrò òwúrọ̀ tó ń wọ́dé ní sáà tá wà yìí àti àwọn sáà tó tún ń bọ̀ lẹ́yìn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí social media handles wa, TikTok, YouTube, Facebook, Instagram àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. A ń rí ọwọ́ ìfẹ́ yín o. Elédùà náà yóò sì nífẹ̀ẹ́ yín náà láṣẹ Ọlọ́run. Ǹjẹ́ a tún ti dé lówùúrọ̀ yìí bá a ṣe máa ń dé, a sì nígbàgbọ́ pé ọba ọ̀rọ̀ tó fi gbólóhùn kan ṣẹ̀dá ayé òun ọ̀run, ọ̀rọ̀ náà ló sọ débẹ̀. Ó tún ti darapọ̀ mọ́ wa tá a máa máa sọ. Lónìí, a wà ní ilé agodo, a ní àlejò pàtàkì náà tí ó jẹ́ pé a jọ máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àwọn wa ó máa ń gbé ẹja ńlá Ọ̀bọ̀kún ọ̀bọ̀kún làwọn wa máa ń gbé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o.
Ẹ̀ẹ́, so ẹ ṣáà ra wá nǹkan fìdílé kẹfẹ̀yìntì nítorí pé kí ni, a máa gbádùn ara wa dọ́ba, a máa kẹ́kọ̀ọ́, a máa dọ̀wẹ́kẹ̀, a máa ṣe kí ló máa ń pè, ṣé gbéborùn ni àbí?
Ìyẹn di dandan.
Tẹ bá ti róbìnrin méjì tó ń ṣe chúchúchúchúchú, kò sí ni kí yẹn máa alábòsí gbogbo obìnrin.
Ìyẹn di dandan. Bẹ́ẹ̀ni,
Ẹ ti mọ̀ bẹ́ẹ̀. So ẹ fẹ̀yìntì torí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ la fi máa jomi tó rọrọ̀ lówùúrọ̀ yìí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, èmi lọmọ àgbógbòmọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ àméjì káyẹ̀nà bí ọkọ aya wọn ló mú Èkìtì. Bàbá ọkọ mi, ìyá ọkọ mi lùkàlùkà ìyànkùn, ẹ̀yin tèmi lóńdó, ẹ̀mẹ̀ǹjọ mo tún kí yín o, ẹ máa bá wa bọ̀.
Wọ́n ní ẹ máa bá wa bọ̀ torí pé ní tó bá bá lọ, òun náà ló lọ bá a kú. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́ ẹ̀, àlejò wa tí èkejì mi tá a ti ń ṣe àtótónu fún látàárọ̀, wọ́n tẹ̀lé wa bọ́ sórí ètò náà ní àjọdé ni. Gbogbo ọ̀rọ̀ ṣe títẹ̀ máa gbọ́ lẹ́nu wa lóore ni àjọ máa gbọ́, àjọ máa sọ ni. Bọ́dà wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan.
Ìrora sà.
Ẹ káàbọ̀.
Ṣé dáadáa lẹ dé?
Wọ́n gara dé ni.
Ó ga o, ó ga o. Ìgara ni.
Ìgara Red Lion. Mi ò rí Red Lion rí.
Ìgara cash, yes cash.
Get cash ni o, bẹ́ẹ̀ ni.
Cashless policy.
Yes cash. Kò sí eléyìí ò ṣe ìgara no cash.
Ìgara yes, cash.
Yes Cash.
Bẹ́ẹ̀ ni, mo rí bẹ́ẹ̀, mo rí bẹ́ẹ̀.
Ẹ ǹlẹ́, tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ṣé gan.
Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ti bára yín o lórí Kaftan Television Yorùbá. Ṣé ẹ ṣìnà? Ẹ ṣe mistake
Àbí bòmí lẹ fẹ́ lọ?
No.
Ibi ilẹ̀ ń bọ̀.
Ah, ṣìnà straight.
Olúwa ṣeun.
Ṣe dágbére ńlé pé àárín obìnrin méjì lẹ ń bọ̀?
Ah, lọ́lá Ọlọ́run. Actually, a sọ pé
Wọn ní choice.
Ẹ kò sọ pé ń bọ̀ ni.
Àkọsí àsọpọ̀ ń bọ̀.
Àwọn gan ọmọ táwọn máa bá bó ṣe máa ṣe
Ṣùgbọ́n gbà tẹ wá débí, ẹ wá bá ọlá, ẹ wá Báyọ̀, inú yín wá dùn, ẹ̀rín wá ń jáde lẹ́nu yín.
Wà dandan ni tó bá jẹ́ wọn nǹkan tó débì kan tó bá ọlá àtayọ̀.
Àbí o tó bá yọ̀, kí là ń wá ká?
Just smile. Rárá, máa smile. Ẹ rà lé bó ṣe máa lọ lórí ètò lẹ́ni lẹ tí ń gbọ́ yẹn torí pé adùn alárin gbọ́ngbọ́n pàápàá tún kàn sí. Ẹ ti mọ̀ pé lórí ètò ìjíròrò òwúrọ̀, eré báyìí la máa fi ọmọ ayò la máa fi ṣe. Kó tẹ̀ tó di pé àlejò wa ẹ máa lọ bọ́ sí agbami ètò ní pẹrẹwu. Ẹ kàn jẹ́ káwọn ará lè gbọ́ orúkọ yín, gbogbo eléyìí tó kù á máa sọ tá a bá sọ ọ̀rọ̀ mọ̀ràn tán. Orúkọ yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Joshua Bakinwa, tí àwọn èèyàn túmọ̀ sí Yemi Best.
Yemi Best.
Bẹ́ẹ̀ni.
Joshua Bakinwa, Yemi Best. Ṣé Yemi Best yẹn ni ìnagijẹ táwọn èèyàn fi máa ń pè ní stage name àbí nickname?
Yemi Best stage name Bẹ́ẹ̀, ó ní stage name àti nickname táwọn èèyàn mọ̀ mí sí.
Gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yemi Best.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé gan.
Ẹ̀yin ará ilé, àlejò wa kan ti ṣe àfihàn ara wọn fún wa fẹ́rẹ́fẹ́. Tá a bá ti bọ́ sí agbami ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn, wọ́n tún máa ṣe àfihàn ara wọn fún wa síwájú àti síwájú sí. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi gbà wá nímọ̀ ìyànjú lóore ni. Òun la máa pe àkórí ẹ̀ ní kò dáa láti máa figagbága pẹ̀lú ọ̀gá rẹ̀. Àwọn olóyìnbo á sọ pé don't compete with your boss.
With your boss.
Ọ̀rọ̀ mọ̀ràn tá a fẹ́ fi ṣíra wa létí lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ní nìyí. Nítorí pé kí n sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ òde ìwòyí, àwọn ọmọ òde ìwòyí, àbí kí n sọ pé àwa ọmọ òde ìwòyí, a fẹ́ràn láti tètè máa Let me see you Go lo lo lo, let me see you go lo lo lo.
Bẹ́ẹ̀, òde òní. Gapá. Bùgà. Bùgà wọn kápá sókè.
I'm telling you. Ọmọ tí ọ̀gá ó lè wà ní oríṣiríṣi ìpele ìpele ìpele. Bọ̀kátì ẹ̀ kọ́kọ́ fi tàwọn ọmọ ìkọ́ṣẹ́ ká fi ṣe àkàwé. Ọmọ tí ò tí ì kọ́ṣẹ́ parí, tí ò tí ì kọ́ṣẹ́ dé ìpele kankan, wàá máa gbà bóyá ó ti wá sáré wo nǹkan kan lórí YouTube, àbó ti sáré rí nǹkan kan.
lọ́dọ̀ ọ̀gá.
Ah, ó tẹ̀ ti good ju ọ̀gá mi lọ. Ah, kí lọ̀gá mi ẹ ó tẹ̀ ti slow jù, ọ̀gá ò tẹ̀ smart.
Bọ́gà ṣe ń ṣe yẹn kọ́ ló ṣe ń ṣe. Old school system lọ̀gá ń lò yẹn.
Ò ṣe àwa la ní new gbogbo technology
Àwa new generational boss.
Ó sì ti gbàgbé pé tí àgbàlagbà fi ń jẹ̀kọ.
Abẹ́ ìwé ló wà.
Ẹ àlejò wa, ẹ náà tẹ̀ bá wa dá sí ká tẹ̀ tó túṣọ dé ìsàlẹ̀ kòkò dáadáa, túṣu dé ìsàlẹ̀ kòkò dáadáa. Tá a bá pé à má figagbága pẹ̀lú ọ̀gá ẹ̀, kò dáa, kò bójú mu, kí ni ẹ̀yin rí sí?
Nǹkan tí mo rí sí náà ni pé a máa figagbága pẹ̀lú ọ̀gá nítorí pé ọ̀gá jẹ́ ẹni tí Ó jẹ́ bí olùtọ́nisọ́nà, olùkọ́ni,
Hmm.
Hmm.
ẹni tó ń kọ́ èèyàn ní nǹkan gangan.
Hmm.
So nígbà tó bá jẹ́ ẹni tó fẹ́ kọ́ mi ní nǹkan tí mo wá fẹ́ máa figagbága, definitely àwọn nǹkan tí ó mọ̀,
Hmm. Hmm.
ó lè máa fa àwọn nǹkan kan pamọ́.
Hmm.
Mo lè fi ra mi ṣàkàyé ṣe example. Nígbà tí mò ń kọ́ṣẹ́, mo ṣàkíyèsí pé ìgbà tí mo kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ láàárín oṣù 3 tí wọ́n mú mi dé ẹnu ìkọ́ṣẹ́ yẹn, tí bá dé bẹ̀ tọ́gà mi bá ní ṣe báyìí, màá kọ́kọ́ máa lejú.
Hmm. Hmm. Ah, ah, kí ló dé?
Torí ó dà pé iṣẹ́ yẹn fẹ́ le. Ọ̀gá lè rán mi, ọ̀gá lè ní kí n lọ ra rice wá ní bóyá bí street kẹta síbi tí a ti.
Hmm.
Ojú á wá le.
Meanwhile àwọn oní rice dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ shop. So, kí ló ṣẹlẹ̀?
Ọ̀pá, ọ̀gá, kí ló special?
So mo wá ṣàkíyèsí pé gbogbo ìgbà yẹn kò sí ni ó gbọdọ̀ rán mi, mo gbọdọ̀ lọ náà ni.
Hmm.
But gbogbo
Bẹ́ẹ̀ ni.
Hmm.
ìgbà tí mò ń lejú yẹn, mo ṣàkíyèsí pé ọ̀gá máa ń fi iṣẹ́ pamọ́ fún mi.
Hmm.
Hmm.
Àwọn nǹkan tó yẹ kí n mọ̀ kò wà ní fi hàn mí.
Hmm. Hmm.
Abẹ́ rọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. Àáà.
So ìgbà tí mo wá ṣàlàyé fún àwọn èèyàn pé, ah, ìgbà tí mò ń lò bí oṣù 8, mò ń lò close to a year, mi ò tí ì fi bẹ́ẹ̀ mọ̀ bó ṣe ń di tools mú.
Hmm.
Ah, kí ló ń ṣẹlẹ̀? Mo wá ṣàlàyé, àwọn èèyàn wá ní kí ló ń ṣẹlẹ̀. Mo wá ṣàlàyé nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n wá ní, wọ́n wá ní kí n farabalẹ̀.
Pé ìwọ gan ló forí balẹ̀.
Hmm.
Hmm.
Ìgbà tí mo tún sọ fún mummy mi náà, mummy ní Yorùbá ní tójú bá farabalẹ̀, á rí mú.
Àrímú.
Hmm.
Sórí bí àlejò wa ṣe ń sọ̀rọ̀ lọ yìí, ó mọ orin kan tí wọ́n gbé wá sí mi ní àwọn inspiration.
Hmm. Ẹ jẹ́ a gbọ́. Ẹ jẹ́ a gbọ́.
Wọ́n ní ọmọ tó ní ìyá òun ò là.
Ah, ah.
Ọmọ tó ní ìyá òun ò lówó lọ́wọ́.
Ọmọ tó ní bàbá òun ò lówó lọ́wọ́.
Ah!
Ah! Ẹnu ẹlẹ́kọ sí yẹn.
Ẹnu ẹlẹ́wà yẹn.
Bẹ́ẹ̀ni,
Ìwọ tó bá ní ti ọ̀gá ẹ báwo?
Ah, báwo ni?
bẹ́ẹ̀ni,
Tàbí tó ní ẹ, ìwọ gangan ni kíní kan ń sìn, ẹnu ẹ ló wà yẹn.
Hmm.
bẹ́ẹ̀ni.
Ṣé bí àwọn kan náà tún ń bọ̀ lẹ́yìn tí ẹ, tí wọ́n ń bọ̀ wá ṣerú ẹ. Ṣé ẹ ṣì ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yín yẹn lọ? Bí a ti forí ẹ̀ síbí kan.
Kí n conclude in a nutshell.
Hmm.
So nígbà tí mo ṣà wá farabalẹ̀, tó bá rán mi lọ, kó tí ẹ rán mi lọ sí Yaba, màá lọ, màá padà.
Hmm.
Ó lè máa fún mi lówó mọ́tò, màá kàn ṣáà lọ wá gbogbo ọ̀nà lọ padà wá.
Mhm. Láti lọ.
Ó wá rí pé ó dà pé ọmọ yìí ti ready.
Orí ẹ ti pé dáadáa báyìí.
Hmm.
Mo lè sọ fún yín pé láàárín oṣù 3 sí time yẹn, láàárín oṣù 3 sí time tí mo farabalẹ̀, mo bẹ̀rẹ̀ sí ń handle tools.
Ó sì fẹ́ wá ṣàkọtẹ́lẹ̀ ni. Hmm. Hmm.
Hmm.
Hmm.
Mo bẹ̀rẹ̀ sí ń ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé èmi gan mi ò respect. Ìgbà yẹn ló wọ́n wá fún mi ní freedom láti máa di àwọn nǹkan kan mú.
Hmm.
Bẹ́ẹ̀ ni.
At the point mi ò lè di any tools. Tó bá jẹ́ pé àwọn tools tó jẹ́ pé ó dangerous, tó jẹ́ pé ó wà fragile, tó jẹ́ pé tó bá jábọ́ ó máa bàjẹ́, wọ́n ò ní jẹ́ kí n dì mú.
Ìyẹn túmọ̀. Hmm. Hmm. Ó máa bàjẹ́.
So but ìgbà tó wá rí pé ó dà pé ọmọ yìí ti ready,
Ó túmọ̀ sí pé ọmọ tó bá ṣípá báyìí
Òun lòbí ẹ̀ ń gbé.
òun ló bí ẹni.
ló bí ẹ̀ máa gbé.
Ní context tá à ń sọ yìí,
Bẹ́ẹ̀ni,
Hmm.
ọmọọṣẹ́ tó bá ṣípá lọ̀gá ẹ̀ máa gbé.
Hmm, lọ̀gá máa gbé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
bẹ́ẹ̀ni,
A ní this one will be a proud product.
Bẹ́ẹ̀ ni, a sì máa wọ̀ ẹ̀ràn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà tó fẹ́ gbà mọṣẹ́ yẹn gan dójú àmì, a máa fẹ́ wò ó.
Màá fẹ́ wò, màá fẹ́ wò.
bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ ní dáa kí èèyàn sọ pé okay o, iṣẹ́ yìí mo fẹ́ lọ ṣe o, àbí mo fẹ́ lọ kọ́ o, kíní kan.
Hmm.
Ìwọ náà wo irú àwọn ilé iṣẹ́ tó tẹ̀ ń ṣe, iṣẹ́ pé à ń kọ́ni níṣẹ́. Bóyá a wà nírú parastatal, ó wá lọ́gàá.
Hmm.
Ó ní tìtọ̀ ọ̀gá ẹ̀ báwo, iṣẹ́ yẹn gan kò mọ̀.
Hmm.
Àwa gan mọ̀, a lè ṣe jù lọ, a mọ̀ jù lọ.
Hmm. Ẹ̀, ó dá bẹ́ẹ̀. Ah, it's okay. Wà á pẹ́ ń bẹ̀.
Ó pẹ́ bẹ́ẹ̀ ni.
Wà á pẹ́ bí ọ̀bọ.
Ọ̀pọ̀ tọ́bọ̀. Ó pẹ́ tọ́bọ̀. Ó túmọ̀ sí gbogbo nǹkan tí à ń fi ṣe àtótónu lóore ní lórí ètò ìjíròrò pé nǹkan tí ò dáa ni kí a máa figagbága pẹ̀lú àwọn tó a bá rí gẹ́gẹ́ bí olórí nídìí nǹkan ẹyọ kan tàbí méjì tí a bá ń ṣe.
Bó ṣe máa ń rí nìyẹn.
Kó tẹ̀ wá jẹ́ pé Ọlọ́run tẹ̀, ṣé mo mọ̀ pé àwọn ọmọ mi wà bẹ́ẹ̀ lóòótọ́. Tó jẹ́ pé kó tó fi á mọ̀ wọ́n, wọ́n ti mọ B, C, D, E.
Bẹ́ẹ̀ ni. D E F.
Wọ́n ti mọ̀ fún ara wọn, Ọlọ́run kàn ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
So kó tẹ̀ wá jẹ́ wípé ìwọ wá jẹ́ irú ọmọ bẹ́ẹ̀ ní gbogbo ibi tó bá ti bá rẹ pátápátá. Tó jẹ́ pé kí ọ̀gá ẹ, àwọn nǹkan potentials tí ọ̀gá ẹ gan ò ní, Ọlọ́run fún ẹ.
Ó ti fàṣírí ẹ̀ hàn ẹ́.
Ṣé kò wá dáa kó wá rẹra ẹ sílẹ̀?
Ó lẹ pa bí ẹni tí ò tiẹ̀ lóye kankan rárá.
Kó wá tún lè máa rí mọ́ B, C, D, E, F, G, H tó
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Títí dé, títí dé Z.
ti mọ̀.
bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé gbogbo ẹni tí ó bá ṣe sùúrù, gbogbo ibi tí ẹ bá ti bá ara yín, ó máa ń da, ó máa ń lérè. Kò sí nǹkan tó wà nínú ká máa figagbága pẹ̀lú ọ̀gá. Ṣùgbọ́n ó kàn jẹ́ nǹkan tó ti yà wá lẹ́nu nísìnyí pé tó bá rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan tó ṣe oṣù bí méjì wá máa gbà.
Hmm.
Ọ̀gá mi gan ò lè dúró níbi tí bá ti ń sọ̀rọ̀.
Can you imagine?
Hmm.
Èdè tí ò dáa ni.
Ibi tí mo ti ń ṣiṣẹ́ gan, ọ̀gá mi máa bẹ́rí ni.
Bẹ́ẹ̀ ni.
Ah!
Bí táwa ìbá ti ń sọ̀rọ̀
Lẹ́ni tó máa gbàdúrà fún ẹ tó sì máa fún ẹ láṣẹ.
Ta lọ̀gá mi?
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n mọ̀.
Hey.
Ah, kò da, ìwà tí ò da ni. Ẹ jẹ́ ká gbé ẹ̀mí ìgbéraga ni, ẹ jẹ́ ká gbé sílẹ̀. Ká bọ̀wọ̀ fún àwọn tí ọ̀wọ̀ tọ́ sí, ká bọlá fún àwọn tí ọlá tọ́ sí.
Àwọn tọ́lá yẹ.
Nítorí káwa náà ká bá lè ṣe kíni, ká bá lè rí àwọn tó ń bọ̀ lẹ́yìn bọlá fún wa.
Bẹ́ẹ̀ ni, ibi ká bá lè rí àwọn tó ń bọ̀ lẹ́yìn yẹn bọlá fún wa yẹn, ibẹ̀ náà ni mo fẹ́ mẹ́nu bà pé rántí pé gbogbo nǹkan tí ìwọ náà bá ṣe fọ́gà ẹ, ìwọ náà máa dọ̀gá o.
Bẹ́ẹ̀ni. Ah, ah.
Ọ̀gá òkúkú nílò àti sọ pé ò ní dọ̀gá.
Dandan.
Dandan dandan wàá dọ̀gá.
Wàá dọ̀gá.
Ọ̀gá lọ̀gá ń jẹ́.
Ibi tí àgbà tiẹ̀ dúró sí náà lọmọ kékeré ti máa bá.
Kò bá jẹ́ pé ọ̀gá ẹ ṣọ́ọ̀bù mẹ́rin ló papọ̀ tó fi di complex, ìwọ náà máa dọ̀gá nínú ṣọ́ọ̀bù kékeré ẹyọ kan títí ẹ yẹn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tó bá ṣe fọ́gá ẹ yẹn, kò bá jẹ́ ọmọọṣẹ́ ẹyọ kan nìwọ náà ní, á wá ṣe ìlọ́po ìlọ́po jù bẹ́ẹ̀ lọ.
Ah, ah. Ìyẹn ló Ìyẹn ló kéré jù.
Ṣe fún ìwọ náà.
Ìyẹn ló kéré jù. Ẹ dákun, ní gbogbo parastatals pátápátá tá a bá ti bára wa, ẹ jẹ́ kí ó máa ń wọ́pọ̀ nínú àwọn oníṣẹ́ bí oníṣẹ́ talent, bí irú àwọn èèyàn wa.
Iṣẹ́ ọwọ́ nǹkan kan.
Àwọn oníṣẹ́ ọwọ́ tiẹ̀ sì máa ń fẹ́ soft pedal díẹ̀díẹ̀.
Díẹ̀ díẹ̀, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n bí àwọn oníṣẹ́ talent, bóyá irú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tá à ń ṣe yìí, àbí iṣẹ́ orin, iṣẹ́ tíátà, gbogbo ìgbà wa máa gbọ́ àwa kẹ̀.
Sọ̀rọ̀ tá à ń ṣe, àbí iṣẹ́ olórin, àbí iṣẹ́ eléré.
Àwọn ṣé àwọn yẹn wọ́n kàn ní opportunity láti kọ́ wa iṣẹ́ ni.
Àwa la dé dé dé.
Wọ́n kàn ní opportunity láti kọ́ wa iṣẹ́ ni. Tí ìwọ náà bá tiẹ̀ ti ríru àwọn èèyàn tó ń ṣe bẹ́ẹ̀ pé tán bá tiẹ̀ ti ga, wọn ò ní rìn jìnnà.
Wọn ò ní rìn jìnnà.
Torí káwa bá lè rìn jìnnà, ẹ jẹ́ ká máa tètè farabalẹ̀ fún àwọn ọ̀gá wa.
Ká dẹ̀ máa tẹríba.
Ká dẹ̀ máa tẹríba. Nígbà tí èèyàn bá ti figagbága pẹ̀lú ọ̀gá ẹ̀, ó ti tẹríba náà nìyẹn.
Àbí?
Ṣùgbọ́n tó bá ti bẹ̀rẹ̀ sí ní figagbága pẹ̀lú ọ̀gá ẹ̀, kò sí tẹríba ń bẹ̀ mọ́. Ẹ dákun. Ní tí a fi ṣẹ́ wa létí lórí ètò lówurọ̀ ẹni rè, ẹ jẹ́ a dé òkè lọ́hùn. Ẹ má bínú, ṣé ẹ ti ní àwo orin ká fi yẹn pọ́n yín lé pé ẹ̀yin náà bá wa dá sọ̀rọ̀ mọ̀ràn láàárọ̀ yìí? Fídíò.
Winners Praise.
Winners Praise. Ó wà nínú fídíò.
Bẹ́ẹ̀, ó wà nínú fídíò.
Ó dáa, ká fi fẹsẹ̀ rajó ní Winners Praise. Bídèmí Ọláọba. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a máa sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá ti yín. Fún àǹfààní ẹ̀ tẹ́ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀dẹ̀rẹ́ kejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ. Ẹ ti mọ̀ pé tí a bá ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, ojú àwa méjèèjì náà lè máa ń rí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àlejò wa tí a jọ dé sórí ètò, àwọn náà wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí. Bọ́dà wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ǹlẹ́, kú
Ẹ ṣé gan.
Ẹ kú ìjókòó.
kalẹ̀.
Ẹ ṣé gan.
Wọ́n bá wa fi ẹnu kún ọ̀rọ̀ mọ̀ràn lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì sọ dáadáa nítorí wọ́n fi ara wọn, wọ́n fi ṣe àkàwé.
Ah, wọ́n fi ṣàkàwé.
Wọ́n olóyìnbo dẹ̀ ní experience is the Bẹ́ẹ̀ ni, ó máa tún jẹ́ kí ó yé àwọn èèyàn dáadáa pé gbogbo ibi tí èèyàn bá ti bá rẹ̀, ká ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́.
The best teacher. Àpẹẹrẹ ẹ̀mí ìrẹ̀lẹ̀ gan ni.
Bẹ́ẹ̀ni.
Àpẹẹrẹ tó ń fira wọn ṣe yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ò ní fira ẹ̀ ṣàpẹẹrẹ yẹn.
Dáadáa. Nítorí ó ní bó ṣe bá dé. Àwọn náà ti kẹ́kọ̀ọ́ ni.
Gidi gan, wọ́n dẹ̀ dì í mú.
Wọ́n ti ń kẹ́kọ̀ọ́ dáadáa, a sì tún ń kọ́ sí náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ já ṣe báyìí fún àǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Kéyà kẹ́ tún bá mi ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn aráalé, orúkọ yín àti àwọn nǹkan tí ẹ bá fẹ́ ká mọ̀ nípa yín, bóyá ọmọ ìlú tẹ́ ẹ ti wá o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Orúkọ mi ni Joshua Bakinwa, tí àwọn ènìyàn máa ń pè ní Yemi Best. Mo jẹ́ ọmọ ìlú Ondo.
Ah.
Ọmọ
Ará ilé wájà.
Bẹ́ẹ̀ni. Ọmọ Òkìtìpupa.
Ó ga.
Ọmọ Òṣòro Bágbè. Ọmọ Bágbè ìlú kẹta.
Ah.
So, ọmọ
Ṣé ẹ sọ pé ẹ fẹ́ wá kíra yín bí ni?
So, mo náà, ìgbà tẹ́ ní kí n ṣàlàyé.
Ó dáa bẹ́ẹ̀. Ó dáa.
Kí n kúkú fẹ́ gbogbo ẹ̀ lójú.
Àbínú.
Pé
Àbínú.
So, mo jẹ́ ọmọ ilé ìwé Federal College of Education, that's school tí mo ti graduate. That's teaching school, 2015, 16 set.
Federal College of Education ìlú wo?
Akoka.
Akoka.
Tí tó súnmọ́ Unilag.
So 2015-16 set. So mo dẹ̀ jẹ́ iṣẹ́ tí mo ṣe, that's professional job mi.
Iṣẹ́ wo lẹ kà ní school?
Tí mo kà, primary education ni.
Okay.
So we teach primary schools from lower.
Kí la máa ń pè ní ayé ìgbà yẹn ni?
Gírèdì kí ni àbí kí ni?
No, no, kì í ṣe grade.
Olórúkọ kan tó ń pè é.
Ah, bẹ́sà àbí kí ló tẹ̀? Ó yẹ máa sọ̀rọ̀ yín lọ.
A máa ń pè ní PES.
PES, PES, PES.
Primary Education Studies.
PES náà mo fẹ́ rántí, PES.
PES tó ń pè wá náà nìyẹn.
Ó yá.
So mo dẹ̀ kọ́ṣẹ́, mo níṣẹ́ ọwọ́, mo kọ́ṣẹ́ barbing, àwọn tó máa ń gẹrun. So àwọn nǹkan tí mo tún mọ̀ ṣe nìyẹn, mo mọ̀ bóyá ẹ tún ní àwọn nǹkan tẹ́ tún fẹ́.
Gbogbo iṣẹ́ tẹ máa ń ṣe pátápátá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní ẹ ń ṣiṣẹ́ olùkọ́ni, ìyẹn iṣẹ́ teacher.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ tún kọ́ṣẹ́ ọwọ́, ẹ kọ́ṣẹ́ barber, Barbing,
Bẹ́ẹ̀ni. Barbing shop, yeah.
Barbing gbogbo ẹ̀ náà ni. Iṣẹ́ mi wo lẹ tún máa ń ṣe? A mọ̀ yín, ẹ sọ pé ẹ ṣe, ẹ jẹ́ Yẹmí Best.
Bẹ́ẹ̀ni.
Ibo nìyẹn ti jáde?
Olórin ni yín, ẹ dẹ̀ sọ iṣẹ́, ṣé ẹ tún máa ń ṣe iṣẹ́ orin náà ni?
Bẹ́ẹ̀ni, mo jẹ́ olórin, mo máa ń kọ orin.
Ẹ sọ yẹn mọ̀.
So, ẹ̀kọ́ tẹ́bi tí mò ń rò.
Olórin ẹ̀mí, ẹ̀yin kan tí wò pé àwa ti mọ̀.
Ẹ mọ̀ pé
Ẹ mọ̀ pé àwọn ará ilé ò tí ì
gbogbo ara lé wọn tí mọ̀ pé olórin ni yín.
Oh, gbogbo ara ilé, ẹ má bínú. Iṣẹ́ tí mò ń ṣe gangan gangan tí àwọn èèyàn mọ̀ mí sí, òun náà ni orin kíkọ.
Gangan lẹ́kọ̀ọ́.
So nígbà tí wọ́n béèrè, wọ́n ní iṣẹ́ wo ni mo tún máa ń ṣe. So believe me pé Alright.
Gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe ni mo béèrè.
So mo jẹ́ olórin, olórin ẹ̀mí tó máa ń kọrin. A máa ń kọ orin hymns, a dẹ̀ máa ń kọ àlùjó, a dẹ̀ máa ń kọ jùjú. So a máa ń kọrin ní birthday, wedding and all other occasions bẹ́ẹ̀.
Ẹ ń ṣiṣẹ́ orin, ẹ ń ṣiṣẹ́ olùkọ́, ẹ ń ṣiṣẹ́ barber.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dáa. Nítorí ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n wà ní ìgboro nísìnyí, wọ́n kàn ti gbàgbọ́ pé káwọn kan jókòó, kówó dẹ̀ máa flow wá.
Bẹ́ẹ̀ni. Bá ti lọ sí school báyìí, kí school yẹn kó dẹ̀ fún wa níṣẹ́, ká dẹ̀ máa powó wọlé.
I'm telling you. I'm telling you, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Nígbà tá a bá rí àwọn ọ̀dọ́ tí wọ́n ń ṣe ribiribi, òun ló máa ń jẹ́ kí orí tiwa wù láti gbé irú yín jókòó.
Bẹ́ẹ̀ni.
Kẹ́yìn náà wá sọ àwọn ìrírí yín, àwọn nǹkan tójú yín ti rí. Tẹ́ ẹ ti wà ní ìdí iṣẹ́ orin, ó ti tó ọdún mélòó?
Káwọn èèyàn lè kẹ́kọ̀ọ́.
Ah, tí mo ti wà nídìí iṣẹ́ orin, á ti máa tó bí i 14 to 15 years.
Ah!
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ ti ta sí o.
Ọdún 16 àbí 16?
Bẹ́ẹ̀ni.
Ọmọ yẹn ọdún yẹn á máa ti fẹ́ parí secondary school.
Mẹ́rin.
Exactly.
14 to 15 years, ọdún 15 àbí 14
Bẹ́ẹ̀ni. Kí n tó parí secondary school.
Kẹ́ tó parí secondary school.
Bẹ́ẹ̀ni.
Lẹ ti ń kọrin.
Ni mo ti bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ pẹ̀lú acapella group. Èmi àtàwọn guys mi, mo mọ̀ pé púpọ̀ ni wọ́n máa ma wo
Ó yá, ẹ sọ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ fún wa.
A bẹ̀rẹ̀ ní bí nínú class náà ni a máa ń gbéra ní anonymous group. Àwa bíi mẹ́ta, èmi, Samuel Fasema, David Olúyẹmọ. So àwa la máa gbé pákó, bí irú wa, àwọn set wa la máa gbé pákó, tá máa ń disturb class.
Àwọn onípátá kíláàsì.
Tá máa lu kẹ́rẹ́kẹ́rẹ́.
Gbogbo desk lẹ máa fi lùlù.
A máa máa rap, a máa máa ṣe gbogbo. Èmi ni vocalist àárín wọn, rapper wà láàrin wa, so a kàn ṣáà darapọ̀. So from there, ìgbà tá kúrò ní junior secondary school, tí wọ́n gbé wa láti Jibowu High School lọ sí Mainland High School, Fádèyí. Ibẹ̀ ni a ti wá discover talent wa. Then a wá form a cappella group. Èmi náà ni soloist àárín wọn. We have the soloist, we have the main treble backup, we have alto and tenor, àwa bíi mẹ́rin. Shitu Tọ́lání, Shitu, David Olúyẹmọ, Ayọ̀, àpébí márùn, Solomon Ọmọrìjè, aṣàpọ̀ àwọn SS2 náà join wa nígbà táwọn SS3. So from there, I form crew. A máa ń lọ káàkiri àwọn student program, àwọn HIV kìíní yẹn, wọ́n máa pè wá, a máa kọrin voice, acapella, kò sí drums, a ní keyboard, a ní anything. So we based on acapella. From there, ìgbà tá a ṣáà graduate, Yorùbá ní ogún ọmọdé wọn ò lè ṣeré fógún ọdún. Ìkan lọ, ó lọ ṣe singles, ó dá dúró, hip hop ló ń kọ. Solomon Arìnwá, pastor lòun. So David, òun náà hip hop. Shitu, òun venture sínú iṣẹ́ mi.
Torí mo fẹ́ béèrè pé ṣé gbogbo àwọn tó kù náà ṣì ń kọrin?
Kọrin.
Ẹ̀dẹ̀ tí ń sọ débẹ̀ náà, ẹnì kan tí ń kọ hip hop.
Kò ń ṣe gbogbo wọn. Kò ń ṣe gbogbo wọn. Ìkan kọ hip hop.
Wọ́n sì ń kọ́ dé ní.
Ìkan ti di pastor.
Bẹ́ẹ̀ ni, Azuri, ìkan ti di pastor. So èmi dẹ̀ rí, èmi denomination ibi tí mo ti bára mi, that is C&S, Ẹ̀mí pé most times a máa ń kọ hymns, a dẹ̀ máa ń kọ àlùjọ. So from there bẹ́ẹ̀ mo ti develop charisma mi. Although nígbà tí mo bẹ̀rẹ̀ nígbà yẹn, bí pé ká máa àwọn tá máa ń wà lẹ́yìn choir ní church, tàbí pé kán gbé clef agogo fún wa ká máa lù.
Bẹ́ẹ̀ ni Pátákó yẹn pọ́npọ́n.
But ẹni tí mo ń lù lẹ́gbẹ̀ẹ́, brother David Bangbala, David Bangbala, mo mọ̀ bóyá wọ́n ń gbọ́ mi. Àwọn náà máa ń tì mí síwájú pé lọ lọ lead. Ìgbà yẹn a ní lead vocalist ní church, a máa ń pè wọ́n ní Alábò. Alábò lórúkọ wọn. Àwọn gan ni wọ́n máa ń lead tí máa ń wo àwòkọ́ṣe wọn pé but brother David jẹ́ ọgbọ́n wọ́n máa ń tì mí síwájú pé ìwọ náà lóhùn yìí, lọ́kọrin.
Èèyàn ló ń bọ̀ yìí.
Lọ́kọrin.
Máa ń kọ tenor. So tenor yẹn, tó bá ṣe ń gbọ́, wọ́n á wí pé ẹni tó lè kọ tenor yìí tó dẹ̀
Báyìí tó nǹkan bá gbá microphone mú, yóò kọrin.
So láti bẹ́ẹ̀ mo bọ́ sórí kóńgà, ojú máa ń tì mí. Látẹ̀yìn mo bọ́ sí àárín, látàárín mo wà lára àwọn backup táwọn kọ tí mo kọ tenor, wọ́n fún mi, mo di ẹni tó ń di mic mo gbà yẹn. Acapella yẹn, à ń lo mic bíbí kọ́ gbé mic síwájú wa, ká dúró sẹ́yìn, ká dẹ̀ everything.
dúró, kí gbogbo yín kọ.
So but from that time mo di mic mo bẹ̀rẹ̀ sí ń kọrin. Ah, pé wá rí pé ọmọ yìí náà ọdún church wa jẹ́ àwọn tó máa ń kọ àwọn orin Ìgbani tí ò fi bẹ́ẹ̀ kò yẹ pé mi ò like ẹ̀ náà, but ó jẹ́ àwọn orin kan tó yẹ pé everything ti ń
Gbani. yí.
Bẹ́ẹ̀ni.
So I need láti mú àwọn, so pattern tèmi wá mú due to pé mo ti mingle pẹ̀lú àwọn èèyàn. So mo like láti máa kọ more contemporary, more hymns and more everything kan.
Ti wọnú ayé díẹ̀.
Ayé wọnú ìjọ, ìjọ wọnú.
So bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn.
So ẹ̀ ń kọ contemporary. So mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ pé kí ni genre orin tẹ̀ ń kọ? Ẹ̀ ń kọ àwọn contemporaries.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń kọ hip hop náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń kọ hymns.
Hymns.
Ẹ̀ ń kọ àlùjó.
Bẹ́ẹ̀ni.
Jùjú.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ bẹ́yẹn. Nígbà tí ẹ jẹ́ à reverse, ká rewind díẹ̀, ká tó tún wá fast forward. Nígbà tí ẹ bẹ̀rẹ̀ yẹn, kí ni àwọn àpẹẹrẹ tí ẹ rí nígbà tí gbogbo yín ṣì wà ní school, tẹ̀ ń lọ káàkiri? Ṣé ẹ máa ń ṣe é nígbà yẹn? Ṣé ẹ máa ń gbowó? Ṣé wọ́n ń fún yín lówó nígbà tẹ́ ṣì wà ní school kí kálukú tó dá dúró?
Okay. Well, nígbà tá a wà ní school, gbogbo ìgbà yẹn music ó dàbí ẹ mọ̀ kéèyàn ní girlfriend, kó wá jẹ́ pé èèyàn lè ṣe kéèyàn má lè rí ẹni yẹn, bí ìyàwó téèyàn nífẹ̀ẹ́ sí pé ah, even kéèyàn wà níbi iṣẹ́ báyìí, a máa sáré lọ mo gbọ́dọ̀ délé.
Bí mi ò rí ẹ, mi ò lè sùn, mi ò lè wo.
So bí music ṣe rí sí wa nìyẹn, bí music ṣe rí sí wa exactly gbogbo nìyẹn. So even kọ́ pé kọ́tẹ̀ tó pè wá gan, ìgbà míì gan àwa la máa ń push pé ẹ̀rẹ̀ pè wá kátẹ̀ wá.
Ẹ jẹ́ á wà.
Ó túmọ̀ sí pé gbogbo time yẹn ẹ ti ríra yín bí group.
Bí group. Ah, owó wọ́n lè pè wá lọ sí jìnnà jìnnà ká má gbowó, ó lè jẹ́ pé owó mọ́tò takàn máa fi lọ bọ̀. Ìgbà míì gan lè jẹ́ pé àwa gan la máa source ara torí owó yẹn lè má tó, torí pé wọ́n rí pé àwọn ọmọ ẹ̀ serious. At the point bá ń ṣe àwọn effort yẹn, á parí producer, but àkànṣe àrí pé dà pé àwọn ilé ìfẹ́ lò wá fún iṣẹ́ ni. So kí ni benefit pé èèyàn ń ṣiṣẹ́, èèyàn ò rí èrè?
Wọ́n fẹ́ lò yín fún iṣẹ́ as in.
Wọ́n fẹ́ lò wá like a kàn máa máa ṣe, àwọn máa kọrin. So the way kan yẹn ṣàlàyé fún wa bí pé wọ́n máa record, wọ́n máa ṣe everything fún wa, but gbogbo nǹkan tó máa jẹ́ tiwa, ó máa jẹ́ 10%. 10% ní 100, àwa bíi six.
Ẹ máa rọ̀ mọ́ 10%.
La máa rọ̀ mọ́ 10%, although àwọn náà máa finance everything pẹ̀lú promo, pẹ̀lú producing, studio session, rehearsals, gbogbo nǹkan tá a fẹ́ ṣe, but 10% at least.
Ó yé wa. Kí ló tẹ̀ wá negotiate pẹ̀lú wọn better?
Àbí o kẹtẹ sọ pé ẹ fún 130.
Sọ̀rọ̀, Bó tẹ̀ ṣe 30 yẹn àti ẹ̀ṣẹ̀ máa sọ pé okay, but according to what the sponsor said, wọ́n ní owó táwọn fẹ́ lò nípa àwọn náà máa yá ní kíní kan kíní kan.
Ìyẹn náà ni.
Notwithstanding.
Notwithstanding, ah ah, wọ́n wá fẹ́ yín 10%.
10%, èèyàn mẹ́fà.
So kọ́ lẹ́gbọ́n yìí ṣe wò pé mo wá wí pé tẹ́yìn bá lè ṣe, mo wà lára àwọn tó disagree pé mi ò lè ṣe. It's just like selling yourself too cheap, too too cheap.
Ẹ̀bọ̀ yẹn ò ṣe wá wò pé kẹ̀tẹ́ bẹ̀rẹ̀ láti ibì kan káwọn ayé fi mọ̀ yín, nítorí ọjọ́ abágùn báyìí kọ́ là ń kọrun àti láwọn tán ṣe fún tí wọ́n tiẹ̀ fi 10% lọ́wọ́.
Ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ah.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n láti bẹ̀ wọ́n rí nǹkan mú kó tó di pé nǹkan tó wá jẹ́ káwọn gan wá di Alára wọn.
ìlú mọ̀ọ́ká ni.
Ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé ẹ jọ ṣe orin papọ̀ gbogbo ìgbà tá à ń sọ yẹn?
A ṣe orin kan, Ọlọ́run Ọlọ́run Àgbáyé, just like a cappella pop. So, Ọlọ́run Àgbáyé.
Ọlọ́run Àgbáyé.
Ọlọ́run, Ọlọ́run.
Ẹ kọ́ àẹ́kọ́ àyè wà.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run àgbáyé. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run àgbáyé. Ọlọ́run mi, ìwọ nìkan, ìwọ ni ayé mi. Bí kò bá ṣe ìwọ.
Mo ń tẹ̀ láti máa fi acapella yẹn, èmi gan fi acapella yẹn gbé.
Mo try láti rántí
Mo ṣe gbé Ọlọ́run mú. Mo ń tẹ̀ láti fi kí bass bọ̀ fúnra mi. Mo ń kí tenor bọ̀, mo ń kí, mo tún kí alto àti gbogbo ẹ̀ ni mo ń kì bọ́ papọ̀.
Ọlá, má pa mí o.
So orin tá a dẹ̀ ń sọ yìí láti lọ bí i 15 years. So ó ti
Ti pẹ́.
Ti pẹ́.
Ó dà ibẹ̀ yẹn, torí kò sẹ́ni tó wà ní tí ò níbi tó ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
À ń gbọ́ ibi tí ẹ̀yin ti bẹ̀rẹ̀ ni. Ibi tí ẹ dé báyìí, tí ẹ̀yin wá mú iṣẹ́ orin lọ́kùnkúndùn, ibi tí ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn pẹ̀lú àwọn kan. Ibi tí ẹ̀yin ti bẹ̀rẹ̀ gangan tó ọdún mélòó professionally? Nígbà tẹ dá dúró fúnra yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tọ́dún mélòó?
Let me say 7 years ago. Tí mo ti dá dúró pé
Bí 7 years. Tẹ dá dúró torí mo rántí pé 14, 15 years
Yẹmí Yẹmí Best.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀ tí ń jẹ́ Yẹmí Best, ìyẹn dàbí 7 years ago.
Bẹ́ẹ̀ni. Bí 7 years ago.
Ó dáa, ṣe máa gbọ́rọ̀ tó pọ̀ lẹ́nu àlejò wa lẹ́nu. Ó ní wo lẹ tún fẹ́ ká lọ wò nílé náà ká tún fẹ́ sọ̀rọ̀ àjò?
I will play orin, any gospel song, but mostly Bídèmí Ọláọba ni máa ń gbọ́ àtàwọn hymns.
Àti gbọ́ Bídèmí Ọláọba, ẹni tó fún wa ní mi.
Esox Hymns, ó wà lórí internet. Esox Hymns.
Ó wà lórí íńtánẹ́ẹ̀tì.
Esox Hymns.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, wọ́n ní Esox Hymns.
Esox. Esox orúkọ church wa. Eternal Sacred Order.
Ok, Esot ni.
Esox.
Ah, ẹ sọ ẹ pè E.
ESOCS.
Ṣé kò yẹ kí wọ́n gbà lẹ́nu? ESOCS.
Bẹ́ẹ̀ni.
Esox, ok. Esox Hymns.
Yé Ọlá.
Wọ́n ní ó wà lórí YouTube. Ká lọ fi fẹsẹ̀ rájò lé. Táwọn kadà dé ká wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá a sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Àwa àti àlejò wa
Yẹmí
Yẹmí Best.
Lájọ wà lórí ètò lóòrè ní. A sì fi ọ̀rọ̀ jòmùtòrò ọ̀rọ̀ ibi tí iṣẹ́ orin tó ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiwọn. Ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé gan.
Èkejì mi náà ń kí yín lápá ọ̀dọ̀ tiẹ̀.
Mo kí yín tẹlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀. Mo kí yín tó kìtìpupa tó kìtìpupa.
Àti ti Oǹdó tó Oǹdó.
Tòǹdó tòǹdó.
Ó dáa, Ọlọ́run àkókò máa wà pẹ̀lú wa.
Àmín.
Ẹ ní tẹ́yìn bẹ̀rẹ̀ iṣẹ́ orin báyìí nísìn, ó ti ń lọ bí ọdún 2. Ṣé ẹ ti ṣe àwo jáde, album?
Actually, mi ò tí ì ṣe àwòjáde, but lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀, lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn iṣẹ́ mi wà ní studio in which mi ò fẹ́ gba any raw file wa tó máa dàbí pé wọ́n máa máa play àwọn external or
Àwọn singles nǹkan.
Ẹgbọ́n sókè díẹ̀.
Tó bá yẹ pé àwọn external noise máa wà bẹ́ẹ̀, so wọ́n sì ń ṣiṣẹ́ lé lórí.
Wọ́n máa wọnú. Ṣé ẹ ní single kankan náà?
Singles tí mo ní kò sí beat lórí ẹ̀, wà lórí phone mi, which is just an audio.
Náà àti ẹ̀gbẹ́ yẹn, ẹ̀yin lẹ máa kọ pé bóyá ẹ ti ní single kankan ń ta tó jẹ́ orin tiyín.
Ọkàn mi yọ̀ nínú Olúwa, torí ó jẹ́ ìyè fún mi. Òun rẹ̀ dùn púpọ̀ láti gbọ́, adùn ní láti rojú rẹ̀. Èmi yọ̀, èmi yọ̀ nínú Nínú Olúwa o,
rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀.
Gbà gbogbo,
Gbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi.
ló fi Ẹ o,
Torí èmi yọ̀ nínú
Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀.
Yóò.
Ẹ̀yin
Ọkàn rẹ̀ ṣe déédéé.
Ata
Ẹ̀yin tá Tí mọ́ lÓlúwa.
Mo bánújẹ́.
Ìbànújẹ́ àtàrò lọ.
Ẹyọ̀ ẹyọ̀.
Ẹ̀yọ̀.
Ẹyọ̀.
Ẹ̀yọ̀.
Ẹyọ̀ ẹyọ̀ ẹyọ̀.
Ẹ̀yọ̀
nínú Olúwa, ẹyọ̀ ẹyọ̀ ẹyọ̀.
Ẹ̀yọ̀.
Ẹyọ̀.
Ẹ̀yọ̀.
Ẹyọ̀
Ẹ̀yọ̀ nínú Olúwa.
Bùsáyọ̀ arákùnrin,
Ẹgbẹ́ yíga.
orin Bùsáyọ̀ arákùnrin.
Ẹ hallelujah. Ẹ bá wa
kẹ́bí ní
Ẹ ṣe àtúntò, ẹ má ti jẹ́ kí ẹ̀mí bọ́lẹ̀.
Ẹ̀mí abọ́lẹ̀ o.
Lẹ́ni ká tó di pé kò sẹ́ni tó máa tú.
Ó máa lọ di rábì yìí. Ọ̀la wa mo kọ̀ imagine kò kọ̀ tí ẹgbẹ́ mi báyìí báyìí sí i. Kí ló máa ṣẹlẹ̀? Wáídì àṣìṣe túlẹ̀.
Kí ó tó kọ Wáídì á ti kàn wọ́.
Wòlíì wà níbí, ẹ má worry.
Wòlíì wà níbí.
Ok, wòlíì wà níbí.
Wòlíì Yẹmí bẹ́ẹ̀ ó bá tàn. Máa kàn sọ pé àwọn ọmọkùnrin tó dúró yìí
tó wọṣọ pupa yìí ló ṣe mí báyìí.
Irọ́, máa fún wọn ní message ní. Ẹ kú iṣẹ́ Olúwa. Iṣẹ́ orin lọ́dọ̀ tìyín láti bí ọdún 7 títí dé ní, kí ni àwọn nǹkan tẹ̀ tí là kọjá?
Ah, bàjẹ́ lílà kọjá yẹn ó pọ̀.
Ìṣe àwò díẹ̀ ń bẹ torí àsìkò wa.
Gbogbo ẹ̀ náà
fún ògo Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Well, sometimes ẹ mọ̀, àwọn shows kan wà tó máa invite èèyàn sí, tó jẹ́ pé expectation èèyàn kọ́ lèèyàn máa bá.
Wọ́n máa cut ẹ̀ short.
Even gan ní church tèmi gan tí mo pè ní church mi nígbà míì, ẹ mọ̀ bíbi kan pe àwọn artist ńláńlá, àwọn artist jàǹkànjàǹkàn wa tó máa fún wọn bóyá bí owó ńláńlá.
Ẹni gbogbo ẹnu pé. Owó gidi.
But àwa táwa jẹ́
Owó tó ń ṣèyàn ń gìrì.
Àwa táwa jẹ́ tìlí gangan.
Tí kìíní dẹ̀ wà ńlẹ̀.
Tí kìíní dẹ̀ wà tá ní gbogbo kíní, tọ́ dẹ̀ feel ẹ̀.
Tọ́ dẹ̀ feel ẹ̀ náà.
Wọ́n lè wò pé àṣebọ́ ọmọ àmọ́ bàbá Gba.
Ọmọ wa ni.
So bọ́rọ̀ yẹn ṣe rí, and there are so many other things náà. Àwọn shows kan míì wà, show ńlá tó yẹ pé ah, ẹ ti ẹ̀ gbà wá, ẹ jẹ́ ká feature kan tiẹ̀ rí wa. Ó ní church, ó ní program kan tí a máa ń ṣe ní internal St. Gabriel, wọ́n máa ń ṣe, wọ́n máa ń pè ní Audacity of Praise. So mo ti ń fa gbogbo ọ̀nà àwọn organizer, mo ti ń bí pé tí ẹ bó tiẹ̀ ṣe 10 minutes, because it's a very big program. So àwọn programs bẹ́ẹ̀, téèyàn bá rí irú opportunity bẹ́ẹ̀, èèyàn lè máa fi upgrade àwọn handles èèyàn, èèyàn lè máa fi promote ara rẹ̀ pé okay, even àwọn videos yẹn tó bá tẹ̀lé fún yàn record yẹn pé àtàwọn videos tó ń ṣe, èèyàn tún lè lò ó fáwọn kankan sí tẹ́ pé èèyàn lè publish sórí YouTube. But irú àwọn opportunity báyìí ó so a kàn.
Ẹ gbóhùn sókè bíi pé ẹ fẹ́ kọ hymns back to back.
Okay, so most of the times àwọn ìdojúkọ téèyàn máa ń face náà nìyẹn.
Ṣé irú àwọn ṣọ́ọ̀ṣì yẹn bẹ́ẹ̀, wọ́n wá ní fún yín láǹfààní láti Àbí wọ́n á máa fún yín láǹfààní, wọn ní sọ pé kẹ́ ẹ gba
Torí wọ́n ti jọ́mọlé.
bí pé Ìgbà míì wọ́n lè fún wa láǹfààní yẹn kọ́ wípé ọmọlé òun náà, mo ti sọ ilé àtẹ́lẹ̀ pé nípa torí pé a ti jẹ́ ọmọlé tọ́lẹ̀ mọ̀ pé irú daddy mi ń sìn, special senior apostle ni wọ́n ní church yìí, so wọ́n máa fi lè pé àwọn ọmọ wa ni.
Ìṣọwọ́ kúdúrú.
Meanwhile, ọmọ wa ni lóòótọ́, àwọn tí mò ń kó káàkiri onílù mi wà méjì.
Bẹ́ẹ̀ ni. Ẹ Ọlọ́run àwọ̀ ọmọ yín ò lè ṣe é délẹ̀ délẹ̀ tán.
Ọmọ wa ni ò ṣe délẹ̀.
Ọ̀rọ̀ ẹ̀ onígángan, keyboardist, gbogbo wọn ìtaná ti wá pé wọ́n ṣe.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn dẹ̀ máa fún wọn lówó. Ìgbà míì a máa lọ sóòtẹ́ pé gbogbo tàbá gbà báyìí, máa yẹ gbà, ẹ máa rí, ẹ máa lọ. Èmi dẹ̀ rí tí mo dẹ̀ tí mo ta ṣe gbogbo energy ta ṣe gbogbo ẹ̀ busy, àwọn akàndí pé a máa délé bóyá gàrí
Gbogbo wàhálà. Ṣé ẹ ti gbéyàwó?
Actually, mi ò tí gbéyàwó.
Ó kù díẹ̀.
Ó kù díẹ̀ díẹ̀.
Àlejò wa, ní àwọn ìgbésẹ̀ tẹ̀ ń gbé, nínú àwọn àdojúkọ yín díẹ̀ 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 tẹ̀ sọ kalẹ̀ wípé bí kan pè yín kí wọ́n ní "God bless you" àbí nǹkan kan.
Òun ló máa ń pọ̀ jù.
Àwọn wo kan wo lẹ́yìn wá ń wò pé ẹ̀yin náà lè ṣe láti fi wá máa tún jẹ́ kí ẹ̀yin gan kẹ́ ẹ lè kúrò ní stage Ọlọ́run á wo ọmọ ẹ̀? Because ká má parọ́, ọmọ wa ni. Tẹ́ bá ti dé àwọn gbèdéke kan, ọmọ wa ni, àwọn gan mọ̀ pé Ó kàn jẹ́ ọmọ wa ni o, ó ti kọjá level ọmọ wa ni.
á kọ́ àwọn gan lẹ́nu. Ni o.
So àwọn iṣẹ́ wo lẹ̀yin ń ṣe?
Process of branding.
Yeah, process at the moment, Ṣe rí nǹkan tí àdúrà tí everybody ń gbà ni pé kọ́lọ́run gbéyàn pàdé aláwo tiẹ̀, ẹni tó máa ràn yàn lọ́wọ́. Ṣe rí ní Nàìjíríà, everything ti di, ó dàbí bí Bible ṣe sọ ni, ó ní ìjọba ọ̀run ti di
àfagbára wọ̀.
Àwọn tó wà music industry gan, wọn ò ní, wọn ló ń kà. So tá a bá sọ àwa upcoming, ah, a yẹ pé àwa gan a ní láti lọ jókòó sọ́ọ̀ṣì Tí bá sọ fún yín pé èmi àti PA mi a jọ wà ní studio níjẹta mọ́jú àná.
Iṣẹ́ takuntakun.
Mọ́jú.
And grind. Kò ń ṣe èmi nìkan, pẹ̀lú àwọn band.
Gbogbo band.
And grind, à ń ṣe rehearsal. Àwọn hymns yẹn, à ń fi, because my own pattern of music, I want to make it known that this guy,
Kó yàtọ̀.
Bẹ́ẹ̀ ni o, pé nǹkan tẹ̀ ń kọ rèé o.
this is my own. Bẹ́ẹ̀ ni. So tẹ́ bá sọ pé okay, brand, our brand is just on, kí ni mo lè sọ, undefined. It's just dynamic.
Ó dá dúró, Ó unique.
Exactly. So that's why tí bá sọ pé jùjú mò ń kọ, tí bá dé show yín, mo lè má fún yín jùjú. Ó lè jẹ́ pé hip, kò dẹ̀ sí ni tá a bá máa kọ.
Ẹ kọ jùjú kan fún wa náà kí n gbọ́. Ẹ sáré, ẹ sáré kọ jùjú kan
Sáré já wa tí káwọn ará lè feel yín. Man of many colours ní yín.
Kọ́ feel jùjú. Bẹ́ẹ̀ ni, àti gbọ́ hymns, àti gbọ́ jùjú, àti gbọ́ hip hop.
Ó yá, ìyá oníkòmọ rèé, ó yá.
Bóyá má má pa kàràmọ́ mi Ọlọ́run.
Èyí, èyí.
Má má pa kàràmọ́ mi Ọlọ́run. Ó ṣàlékún àánú ẹ lórí mi Ọlọ́run. Kí ẹ̀gún má ṣe gún mi lẹ́sẹ̀ kó tó lè ọkà ẹ má ṣe mí. Kó tó wà nílẹ̀ máa kó mi ọ. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀, ènìyàn ló máa rán. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀, ènìyàn ló máa rán. Kíkú má pa lánú mi o. Kárùn má ṣá lánú mi o.
Ẹsẹ̀ bọ́ sí jùjú ni o, fújì lẹ́ ń kọ tẹ́lẹ̀.
Orí mi, ẹlẹ́dàá mi o, má gbà bọ́dé.
Ó yá, kíkú má pa
Lánú mi o.
Ẹ gbé sókè,
Kárùn má ṣá lánú mi o.
Orí mi, ẹlẹ́dàá mi o, má gbà Bóyá sọ pé òdòdó lówó.
Bọ́dé.
Sọ pé òdòdó lówó.
Òdòdó lówó.
Sọ pé ìgbà yìí lọ́la.
Ìgbà yìí lọ́la.
Ìgbà yìí lọ́la.
Ìgbà yìí lọ́la.
Sọ pé ògo mi ti dé.
Ògo mi ti dé.
Ayọ̀ mi ti bẹ̀rẹ̀.
Ayọ̀ mi ti bẹ̀rẹ̀.
Ẹ wá bá mi jó.
Ẹ wá
Ẹ wá bá mi jó. Ẹ wá bá mi gbé
Ẹ àti feel yín ní many ways báyẹn.
Ìgbà yìí lọ́la.
Ìyá sì wà nínú, ó sì wà nínú rẹ́ẹ̀mù fújì.
Ẹ wá bá mi jó.
Alright.
Ògo mi ti dé.
Next one, lágbára Ọlọ́run, a máa wá tilétilé.
Wàhálà.
A sọ pé as e dey sweet us,
E dey pain them.
E dey pain them. As e dey pain them, e dey sweet us.
Ẹ kúṣẹ́. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Àti gbọ́ jùjú báyìí sìn.
Àti gbọ́ fújì gan.
Àti rìsá, àti gbọ́ fújì torí fújì lẹ ti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan.
I migrate from Fuji to juju.
Máa gbọ́, máa máa pa àkàrà náà mi Ọlọ́run. Mo gbọ́, à, fújì lélẹ́yìí o, máa gbà, máa gbọ́ o. Ẹ ó dáa. Ẹ iṣẹ́ orin, mo dẹ̀ fẹ́ sáré kúrò. Ẹni ẹ̀ ń ṣiṣẹ́ tíṣà. Mo dẹ̀ rí pé iṣẹ́ tíṣà yìí ó dùn mọ́ yín lẹ́nu gan-an.
Torí wọ́n ẹ̀ mọ́ gidi gan ni.
Kí ni àwọn ìrírí yín nídìí iṣẹ́ yẹn fún ìṣẹ́jú kan?
Ah. Nàìjíríà.
My country.
Kí ló ṣe?
Nigeria, my country.
Ilẹ̀ bàbá wa ni.
Àwọn tó yẹ kó máa gba, àwọn tó yẹ kó máa gbowó jù, àwọn náà ń jìyà jù nílùú yìí.
Nigeria,
Because without teacher, there can be no president. There can be no, in fact, mi ò rí profession náà tí ò pass through teacher one way or the other.
There can be no president, there can be no doctor, there can be no lawyer.
Policeman, army, àwọn tá Nothing. Àwọn tá a dẹ̀ kọ́ yìí náà tó wà bẹ́ẹ̀ náà, àwọn náà wá ń fìyà jẹ wá. Ẹ wò, imagine kí a whole graduate, NCE graduate, kọ́ máa sọ pé okay, for an NCE, mo máa fún ẹ ní, máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ pẹ̀lú 15,000. As in the way tẹ́ni ẹ ṣe sọ, mo fi pé bóyá tẹ̀ máa sọ pé máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ pẹ̀lú 50 Pé ah, 50 yẹn, ibi tá a máa ti bẹ̀rẹ̀ ká tó tó step up, bóyá táwọn tá a bá tún ní more increase, okay, 50 sá.
50,000.
The qualified Qualified
Qualified.
Tí ó ṣe kwakwa.
educationist.
Convocate tó ṣe tó gbàwé ẹ̀rí. Like 15 sá, ṣe mean 50? No, 15.
Because kò kí ń yé àwọn, bí a kì í sọ pé àwọn proprietor and proprietress yìí, tó bá rí an NCE person for ẹni tó dúró báyìí tó jẹ́ NCE ló lọ, tó bá rí tí o ò dẹ̀ tó dẹ̀ rí ẹni tó ní BSc. Ah, ah.
Ó yẹ kó mọ̀ wípé ẹni tó ní NCE yìí, òun gangan ní professional.
Ọ̀nà ẹ̀ gangan ní Òun gangan lọ́nà ẹ̀ tó lọ kọ́ nìyẹn, tó ṣe gangan.
Practice, trained. Lẹ́yìn tó bá parí, ta parí school tán, wọ́n tún máa gbé wa lọ fún teaching practice 6 months. Kọ́bọ̀ ànígbà àmọ́ wa lọ bọ̀ teaching practice.
Kọ lesson note.
Ó wá wù tó bá wù pé àwọn school yẹn fẹ́ sanwó, pé wọ́n fẹ́ fún yàn lówó, bóyá bí wọ́n kàn lè pé tìbí teaching practice ló wá ṣe, àwa gan la fẹ́ ràn ẹ́ lọ́wọ́. Ẹ ok, kọ́ tó máa kàn lè ṣe nìyẹn. So lẹ́yìn yẹn, a tún máa parí gbogbo yẹn náà, a máa wá wáṣẹ́, ẹ máa fi 15. So that's why mo kàn decide lọ́jọ́ kan pé ẹ wo, dìgbà tí Nàìjíríà bá tó change kí n tó padà sí teaching, jẹ́ kí n lọ síbi tọ́lọ́run pè mí sí, pé this is where I call you. Face your music. Even barbing tí mò ń ṣe, mo kàn lè sọ pé bóyá tí bá kàn wá lé ẹ ló wá fà bàbá ṣẹ́ wá lé ẹ̀ mú bọ̀, ọ̀gẹ̀ wọ́n dẹ̀ máa sanwó, tẹ owó mi sí mi l'account, màá dẹ̀ máa lọ. So nǹkan yẹn, mi ò ní ṣọ́ọ̀bù, mo ò tẹ̀ ráyè pé kí n jókòó sí ṣọ́ọ̀bù kan fún six hours.
Ṣùgbọ́n orin yìí ṣá.
Orin yẹn.
Ìyẹn nípa orin yìí gan ti ń pawó wọlé fún yín nìyẹn.
Bẹ́ẹ̀ni, ó ti ń pa dáadáa.
Tẹ́ fi lè jókòó tì pé mo fẹ́ dojú kọ gangan.
Exactly.
Olúwa ṣeun.
Bẹ́ẹ̀ni.
Ó dá ẹ, ìyanu máa ṣẹlẹ̀ ẹ, ìyanu ti ṣẹlẹ̀.
Gègé, gègé, gègé.
Dayọ̀, ẹ bá mi gbé gbá ọpẹ́ ẹ. Ó dá, ẹ kó iṣẹ́ takuntakun, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ ń sọ nǹkan lẹ́ẹ̀kan, ká máa fìyẹn náà kó gbogbo round ẹ̀ up lénìí. Tó bá tún dọjọ́ mi ta tún máa gbà yín lálejò. Ẹ ní ẹ̀ ń pò album pọ̀ lọ́wọ́, àbí ìgbà wo nìyẹn máa bọ́ ta? Ká fìyẹn náà káwọn èèyàn máa retí ẹ̀.
Lágbára Ọlọ́run. Ẹ mọ̀ pé album Album ń ṣe nǹkan téèyàn lè sáré rush ṣe, torí pé ó máa nídìí gbọ́ tún lọ àwọn kankan ló a máa tún wọ ọbẹ̀ tuntun ṣe, àwọn kankan wà tá a máa yọ kúrò, ohun yìí ó ṣe bákan. So kò ṣe nǹkan téèyàn lè sáré rush ṣe gbà jáde lẹ́sẹ̀kẹsẹ̀. So album mi ò fẹ́ rush, ó ti pẹ́ tí mo ti wà ń bẹ̀. Mi ò tún wá tó fẹ́ ṣe nǹkan tó yẹ pé àwọn ẹ̀ máa tún gbá.
Lẹ́nu ẹ̀. Ẹ òun ló jẹ́ kèmí béèrè pé àbí ó tún wà ní nǹkan míì tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ yàtọ̀ sí album yẹn?
Tá a ṣe lórí, no, we are working on our album strictly.
Náà ni. Strictly.
So ó dẹ̀ jẹ́ pé nǹkan tó wà reserve tó yẹ pé a fẹ́ but mo kàn lè ju díẹ̀ kékeré tó yẹ pé.
Ẹ fẹ́ rush. Ẹ̀hún náà lẹ́ fi dágbére tán pátápátá fún wa lórí ètò lẹ́nu. Ẹ ṣeun, adúpẹ́. Àsìkò wa ó ti sáré. Ẹ bá ń gba àwọn ọ̀dọ́ làǹgbà bíi tiyín ní àmọ̀ràn kan, àbọ̀ ṣẹ́jú.
Fún gbogbo àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà kan tí mo ìmọ̀ràn tí mo fẹ́ gba gbogbo wa ni pé ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. If your country have nothing to offer you, then look for a way to do something to offer country something.
To offer country Something.
At least tèmi bá donate quota mi,
Ẹ offer something country.
Tèmi bá donate quota mi, tẹ́lómi donate, tẹ́lómi ṣe, tẹ́lómi ṣe, at least níwọ̀nba níwọ̀nba nígbà ká máa san tax, ká máa ṣe àwọn, ká máa follow àwọn rules and regulations, at least one day, one day, lágbára Ọlọ́run, ó máa jọra wọn.
Adodidi. Á jọra.
One day, one day, Nigeria e go Better.
E go better.
One day, one day.
We wey we no japa, we go eat the fruit of our labour.
Nigeria, e go better. If Nigeria no offer you something, you offer Nigeria something.
Offer Nigeria something.
One day, one day, Nigeria e go better.
Nigeria go better.
Àti compose orin fún Nigeria.
Bẹ́ẹ̀ ni, A ti compose ẹ̀.
Ó sọ pé ó ti lọ.
Ó ti lọ. Tó bá ti jáde, kí Kaftan máa play ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ bá wa dárúkọ gbogbo social media sí àwọn aráalé tí wọ́n ṣe fẹ́ bá yín sọ̀rọ̀ kan tàbí méjì. Your Facebook, Instagram, TikTok, Twitter, gbogbo social media handles yín pátápátá.
For now, mẹ́ta náà la ṣe ní.
Ká máa fi yẹn náà dágbére.
We have We have the Facebook Joshua.
Ó yá, ó yá.
We have the Facebook Joshua Bakinwa.
Joshua Bakinwa.
Yes. Then my page is Yemi Best Musical Industry. Then TikTok here is Yemi_best at Yemi_best.
Yemi
So then the Instagram, Yemi Best 2022.
Yemi Best
2022.
That's very simple.
Ó dáa, ẹ ṣe àdúpẹ́. Ẹ máa ronú sí orin eléyìí tẹ́ni ẹ fẹ́ jù sí wa lẹ́ẹ̀kan yẹn.
Ẹ fẹ́ fi tọ́ wa lẹ́nu wò.
Ẹ máa ronú sí kalẹ̀. Ẹ àbọ̀ṣẹ́jú ni òun náà lè máa fi dágbére tán pátápátá. Èkejì mi, ó yá.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, àkìyín ní gbogbo ibi tẹ̀ tí ń wò wá. Káfíńrà àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la. Èyí fẹ́ bá wa dá sétò, ẹ fẹ́ kàn sí wa, ẹ fẹ́ polówó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ fẹ́ bá Ayọ̀ǹgbénu sọ̀rọ̀, @ayọ̀ǹgbénu_alága lórí TikTok, lórí Instagram. Ẹ sì lè kàn sí wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán. Yétúndé Adéyẹmọ lórúkọ mi, ẹ lè pè mí láyọ̀ǹgbénu, dídí ara mi ló ṣe. Má darí ètò padà sọ́dọ̀ aya Ọ̀nàbàjọ́ láti wá kásẹ̀ ètò ńlẹ̀ finally.
Ó bá kọ́lọ̀ èkejì mi mú. Ó dáa, ó ṣeun èkejì mi, ẹ pàtútù nù.
Látàárọ̀ àlejò wa yìí náà, ẹ̀kú àtúntò ni.
Ẹ ṣé gan.
Gbogbo ẹ̀yin ará ilé, gbogbo yín náà la kí pátápátá tẹ́ bá wa ṣètò tí ẹ fi ṣe àwa nìkan. Ẹ ti mọ̀ yí pé láìsí ẹ̀yin kò sí àwa. Inú wa náà dẹ̀ dùn wípé ẹ tún rí ẹyọ kan tàbí méjì náà mú láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Aya Olúwaṣọlá fún mi, aláṣàkẹ́ ẹ̀sìn yín gangan tí ó kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, àwọn àtẹ̀jíṣẹ́ yín, ẹ rọra tẹ̀ pínpínpínpín @Ọ̀nàbàjọ Ọláwálé, màá rí gbogbo ẹ̀. Tó bá jórí Kaftan Television Yorùbá lè ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́ sí wa, gbogbo ẹ̀ la máa rí. Kó tó wá di pé àwa máa sọ yí pé eré àtayọ̀ láti pàdé yín láàárọ̀ ọ̀la. Ó yá, Yẹmí Best, ẹ jù ú.
Òdodo wa yóò dàbí tọ̀sán ìmọ́lẹ̀ àti ìgbàlà wa bí fìtílà tí ń jó. Òdodo wa yóò dàbí tọ̀sán ìmọ́lẹ̀ àti ìgbàlà wa bí fìtílà tí ń jó. Mo mọ̀ pé kò ní dákẹ́, mo mọ̀ pé kò ní sinmi títí yóò fi ṣẹ. Bólúwa ti sọ.
Bẹ́ẹ̀ ni.
Ó, mo mọ̀ pé kò ní dákẹ́.
Kò ní dákẹ́.
Mo mọ̀ pé kò ní sinmi.
Agbọ́ròyé wa.
Títí yóò fi ṣẹ.
Yéyé.
Bólúwa ti sọ. Ọba tó ń ṣohun àrà lọ́ba wa. Alágbádá iná, aláwọ̀ tẹ̀lẹ̀ oòrùn. Nígbà kan rí àti ṣáko lọ. Ó pè wá padà wá sílé ológo. Ìkọ̀sílẹ̀ láyé kọrúkọ wa sí. Ilẹ̀ ní wa ti dáwòrò. Ṣùgbọ́n Ọlọ́run ìyè fún wa lórúkọ tuntun. Ó sọlẹ̀ ní wa dàfárà oyin. Torí náà FC Bar lórúkọ wa.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀wùlà ò nílẹ̀ wa. Tún sọ bẹ́ẹ̀, FC Bar lórúkọ wa. Àti pé Bẹ́ẹ̀wùlà nílẹ̀
wa. Ẹ wo Ẹ́xíbà lórúkọ títí wa, bẹ́ẹ̀ ni, Láṣẹ Ọlọ́run ọba.
Bẹ́úlà náà sì ní ilẹ̀ wa.
Ẹ jáde máa juwọ́ sáwọn ará ilé. Ó tún dìgbà kan náà, bàbá.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kò bẹ́ o.
Ẹ máa wo Kaftan.